Lẹ́ẹ̀kejì, Oyèbánjí fẹ̀yìn Ṣẹ́gun Òní janlẹ̀ nílé-ẹjọ́. Ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó ń rí sí awuyewuye lẹ́yìn ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkìtì, èyí tó wà nílùú Adó-Èkìtì lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 21 oṣù kejì yìí, ti sọ pé gómìnà ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Bíọ́dún Oyèbánjí gan-an ló jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 18 oṣù kẹfà ọdún 2022. Ṣẹ́gun Òní tó díje látinú ẹgbẹ́ ẹlẹ́sìn SDP ló gba ilé-ẹjọ́ lọ lẹ́yìn tí ilé-ẹjọ́ kékeré dá a pé Bíọ́dún Oyèbánjí gan ló jáwé olúborí nínú ètò ìdìbò náà. Adájọ́ tó ka ìdájọ́ ọ̀hún lórí ẹ̀rọ ayélujára, onídàájọ́ Hamma Barka, sọ pé Ṣẹ́gun Òní kò rí ẹ̀rí tó dájú mú wá sílé ẹjọ́ náà láti fìdí ẹ̀sùn rẹ̀ múlẹ̀ ṣinṣin. Adájọ́ sọ pé àwọn olùjẹ́jọ́ Bíọ́dún Oyèbánjí àti arábìnrin Monísádé Àfúyẹ́ ni àwọn ará ìlú dìbò yàn gẹ́gẹ́ bí gómìnà àti igbákejì rẹ̀ lákòókò ìdìbò ọ̀hún. Wọ́n sì ní kí Ṣẹ́gun Òní lọ wábì kan jókòó sí. Ó tún fi kún un pé gómìnà Oyèbánjí ní ẹgbẹ́ òṣèlú rẹ̀, ẹgbẹ́ onígbàálẹ̀ APC, fà kalẹ̀ níbàámu pẹ̀lú òfin àti ní ọ̀nà tó rọ̀ mọ́ òfin. Wọ́n sì fi kún un pé ìlànà tí wọ́n fi yàn án lásìkò ìdìbò náà mọ́yán lórí. Onídàájọ́ tún sọ pé ìgbìmọ̀ fìdíhẹ APC tí gómìnà Mai Mala Buni jẹ́ alága wọn, èyí tó ṣètò ìdìbò abẹ́lé tó fa gómìnà Oyèbánjí kalẹ̀, bá òfin mu. Taofeek Surdiq ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.